Ní àǹfààní láti mọ bó ṣe ń lọ ní Yorùbá movie industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up, like, ẹ lọ comment section láti lọ contribute sí àwọn fídíò wa wọ̀nyí àti ohun tí a sọ, kí ẹ sì má gbàgbé àti share fídíò wa sí àwọn olólùfẹ́ yín tí ẹ bá ti ń gbádùn wa lọ́lọ́kan òjọ̀kan. Gbajúgbajà olórin tàkasúfèé èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Habeeb Okikiola, tí gbogbo ayé mọ̀ sí Portable, ní a rí wípé ó sọ̀rọ̀ nípa ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó ṣẹlẹ̀ láàrin Bíọ́lá Báyọ̀ àti ìyá ọmọ rẹ̀ Àṣàbí. Portable sọ̀rọ̀ wípé Àṣàbí kì í ṣe ìyàwó òun tí òun fẹ́, ṣùgbọ́n ó jẹ́ ìyàwó kọ̀rọ̀ rẹ̀, èyí tí a mọ̀ sí side chick. Tẹ̀síwájú, ó ní wípé òun gba ọmọ ọwọ́ rẹ̀ kí ìyà má bàa lè jẹ́ ni, kì í ṣe wípé ó jẹ́ ìyàwó òun, ṣùgbọ́n ìyá ọmọ òun ló jẹ́. Ní ojú òpó Instagram rẹ̀ ní Portable ti lọ láti lọ kọ wípé ṣé Àṣàbí lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó òun Zainab, wípé tó tilẹ̀ jẹ́ wípé Zainab mọ̀ nípa òun bí ó ti ń fẹ́ Àṣàbí. Ní ìyàlẹ́nu tẹ́lẹ̀ rí, Portable ti sọ lórí ẹ̀rọ ayélujára wípé òun yóò fi Àṣàbí ṣe aya òun. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí ó wáyé pẹ̀lú Bíọ́lá Báyọ̀ àti Àṣàbí ìyá ọmọ rẹ̀ ní ó ru Portable nínú sókè, tí ó sì sọ wípé ṣé ẹ̀ṣẹ̀ ni kí òun gba ọmọ lọ́wọ́ Àṣàbí ni, tí ó fi jẹ́ wípé ó lọ ń ro ẹjọ́ lórí ẹ̀rọ ayélujára tí kí gbogbo ènìyàn lè mọ bó ṣe ń lọ ní àárín òun àti rẹ̀. Portable tún tọ́ka sí wípé bí ó tilẹ̀ jẹ́ wípé òun máa ń kó obìnrin, òun ní ìyàwó púpọ̀ àti ọmọ púpọ̀, ìyàwó ilé òun Zainab kò gbójú sókè wo òun rí tàbí kó bínú. Bẹ́ẹ̀ ni Portable ti sọ̀rọ̀ wípé kí ni ohun tí Àṣàbí ní, owó wo ló ní tàbí ohun tí ó kó jọ. Ó wá ń fi Àṣàbí wé ìyàwó rẹ̀ wípé Àṣàbí lè dúró lẹ́gbẹ̀ẹ́ Zainab ìyàwó rẹ̀. Wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ tí Portable sọ, ṣùgbọ́n kí a tó mú gbogbo rẹ̀ wá sí ìdánidúró, ṣé ẹ ti gbọ́ nípa Ìtẹ́pè? Ìtẹ́pè ó jẹ́ áàpù tí ẹ ti lè ra owó ìpè yín àti tí ẹ ti lè ṣe dátà yín ní owó tí kò wọ́n rárá. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa Ìtẹ́pè dáradára, ẹ lọ sí Google kí ẹ search www.itepay.com.ng kí ẹ dẹ̀ register. Ní báyìí lẹ ó lè lo áàpù náà láti fi ra dátà yín àti owó ìpè yín ní owó tí kò gara rárá. Ẹ má gbàgbé àti fún fídíò ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up, like, ẹ lọ comment section láti lọ sọ̀rọ̀ nípa ohun tí ó ń ṣẹlẹ̀ láàrin Portable àti ìyá ọmọ rẹ̀. Kí ẹ sì má gbàgbé àti subscribe sí YouTube channel wa, ìyẹn kò ná yín ní kankan tí ẹ bá ti ń gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan.